Ọlọ́run ò ní pàyà yìí fún wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa pàtẹ́wọ́ fún Honourable Commissioner for Art and Culture, Lagos State, Honourable Pharmacist Mrs. Usamat.
Ẹ jẹ́ kí a fi àtẹ́wọ́ gbé wọn dìde bí wọ́n ṣe ń bọ̀. Màmá wa dáadáa ni wọ́n, mo lè pè wọ́n ní ìyá ààfin.
Màmá o, màmá o, màmá o,
Olúwa dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá o. Olúwa dá màmá sí fún wa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين. Ọlọ́run ọba ti kí ara ẹ̀, ó lóun ọba alápàdúpẹ́. Ọlọ́run ti ní gbogbo nǹkan tí òun bá ti ṣe fún ẹrú òun, kó máa ṣe kí ni, kó máa dúpẹ́. Bí kí n tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí n kí gbogbo àwa tí a jọ jẹ́ olólùfẹ́ ẹ̀gbọ́n wa, ọ̀rẹ́ wa, àbúrò wa, Murphy Àfọlábí, tí ó re ìwàlẹ̀ àṣà. A kú àtẹ̀mọ́ra. Ọlọ́run á jẹ́ kí ọdún kó jìnnà síra wọn. Àní rírú àyọkú báyìí mọ́ láàrin wa. Ọlọ́run á jẹ́ kí gbogbo wa fún gbogbo wa ní ẹ̀mí gígùn àti ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà láti lólé ayé.
Àmín. Àmín.
It is just something that is very, very normal, and it is a reality that we always find difficult to accept. And my message to each and every one of us this evening is that we still have the opportunity to do better. That is just the simple message I'm going to pass across to us. Because one day it's going to be our turn. Either we like it or not. I'm sure in a week ago or more, if anybody asked Murphy Afolabi when he was celebrating his 49th birthday, he will be having something in mind against the 50th birthday. Kò sẹ́ni tó máa kò lè ever jí kó sọ wípé ikú ló wá kàn lọ́rọ̀ òun. Ṣùgbọ́n gbogbo wa la jọ dá agbádá ikú. So the message, my simple message to myself, either we are young or we are old, while we are here, ẹ jẹ́ ká ṣe dáadáa. Because one day, that book will be closed. And when it is closed, it will never be open again. There won't be any opportunity for Murphy to come and act any new movie again. Even if he has a lot of ideas within, the only one that he has done is those one that we're going to be remember him for as long as we live. So we have the opportunity that we are alive today. Ẹ jẹ́ ká ṣayé re, káyé lè ṣe wá re nígbà tá a bá lọ tán. Thank you and God bless you.
And God bless you, ma.
Ẹ ṣé gidi gan.
Pàtẹ́wọ́ fún màmá wa dáadáa. Thank you so much. Ẹ kú gbogbo ìgbà ma.
A máa bá yín, a máa rí yín bá.
Lágbára Ọlọ́run.
Agbára Ọlọ́run ma. Thank you so much.
Ẹ dẹ̀ tún kú oríire tí gómìnà wa tó wọlé lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kan sí i.
Well, we would also like to recognize the presence of the Executive Secretary, Lagos State Census Board, Mrs. Buki Agbaminoja.
Mrs. Buki Agbamiloja.
Ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn.
Ṣé gan ni mà?
Àwọn náà máa ń yá wa lọ́wọ́.
Èyí tí Wàsíù tí ó bá ń ṣe ètò lọ́wọ́ tó ń ready lọ́wọ́, mo fi àkókò yìí pé Sulaimon Afọlábí láti máa bọ̀.
Àkọ́bí.
Àkọ́bí.
Òun àti àwọn àbúrò ẹ̀ kí wọ́n máa bọ̀ lórí stage.
Ẹ jẹ́ kí àwọn àbúrò ẹ̀ náà kan ṣe kí ni kan tẹ̀lé. Ah, Sulaimon, ó mú dírẹ́sì dáàdi ẹ̀yẹ pa.
Ẹ jọ̀ọ́, men of press àbí ẹ jọ̀ọ́, ẹ ra bá wa sún sẹ́yìn díẹ̀ torí
Ẹ jọ̀ọ́,
ẹ bá wa ṣe, ẹ ra bá wa ṣe bá ẹ jọ̀ọ́.
Good evening, everyone.
Tó máa ń sún mi náà, àdèbá ń ṣe meeting ká tó bẹ̀rẹ̀.
Èmi ni Àkọ́bí Murphy Àfọlábí, èyí tẹ́bí wọn mọ̀ sí Mọ̀rúfù. Ní time púpọ̀ láti sọ̀rọ̀ torí tí bá ní kí n máa sọ a lot of things. There's a lot of memories. I'll just be crying, shedding tears. I will really miss him. I really miss him because every day by day I woke up, just think about him. But it's so late. I really love him. I love him. My dad was my biggest fan. There's no anyone else. He's really a legend. Thank you all. Please. I don't have anything.
God bless you, darling. God bless you.
Ẹ jẹ́ kí a fún Sùlámọ́ ní àtẹ́wọ́.
What else do we even expect from him?
Ohun tó touch mi jù, ẹ jẹ́ ká wọ́n máa lọ. Ohun tó touch mi jù ni wípé biggest fans dáadáa. No, no, no. Ẹ jẹ́ ká lọ jókòó, ẹ jẹ́ ká máa tẹ́wọ́ lẹ́ẹ̀kan sí i. Ah, ìrìn daddy ẹ̀yẹ nìyẹn. Ìrìn daddy tí wọ́n fi bá ṣe báyìí. Tí wọ́n fi bá ṣe báyìí. Kásà máa sí dáadáa. Ẹ̀yin fans mi, good night o. Ẹ̀yin house materials. Bímbọ́ ní mo lọ kó àwọn ẹrù àwọn pioneers iPhone mẹ́ta yẹn wọ́n kó fún Dàmọ́lá Látúndì o. À ń tẹ̀síwájú. Wàsó, ó ti yá, ó ti yá, wàsó, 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 wàsó. Ó ti sọ fún àwọn the celebration of life. Ẹ jẹ́ ká dùnú, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kíkí ní ẹ pọ̀ jù.